Wa yìn ọ́ o Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọba tó ń ṣe bẹbẹ láyé mi, ìwọ lọba tó ń dára ìrìnà ayé mi fún agbára àṣà àtijọba tí ó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún láti tún fi súre sọ̀rọ̀ àti agbára sínú ayé mi nípasẹ̀ ẹ̀yìn ọdún tòní tí ó tún dára nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ nípa àánú àti òrùfẹ́ tó ga jù. Gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn àtúntà ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ, èyí fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ àrùn tí wọ́n ṣe, èyí tí wọ́n tún ṣe tó tún bọ̀ ṣe lọ́wọ́, èyí tó pé àní ìwọ yóò tún súre ọ̀tún sínú ayé rẹ, èyí tó pé wọ́n ti gún wá sáàrin wa ti gbogbo agbára rẹ àti gbogbo àṣẹ rẹ, wọ́n ti gún wá sáàrin ìjọba rẹ, wọ́n ti sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni àní nípasẹ̀ orí, nípasẹ̀ ìyìn wa, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, ìwọ yóò tún kókó ẹnì kọ̀ọ̀kan, ìwọ tún sọ dára náà ìwọ àti wa lọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àtúntò bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo ara rere ògo tó tóbi ọjọ́ lẹ́gbẹ́ tó lè tí wọ́n tún ṣe ní àkọ́tún ayé wa, fún àánú àti òròfẹ́ tí wọ́n tún ṣe nìkọ̀ọ̀kan wa ní ògo tó tún ṣe nìkan wa ní ní ọ̀tún wa sọ gbogbo ṣe àmọ́rírì rẹ o, àmọ́rírì tóbi rẹ, ìyìn, ìyìn, ògo, ọlá àti pẹ̀lú forúkọ rẹ títí àwọn ọmọ yìí ọ̀la àmọ́ gbórúkọ alámọ̀ fọwọ́ àti forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 7, a kà ẹsẹ̀ 11 dé 17 rẹ̀. Ìwé orin Dáfídì orí 7, ẹsẹ̀ 11 dé 17. Ọlọ́run ni onídàájọ́ òdodo, Ọlọ́run sì bínú sí ènìyàn búburú lójoojúmọ́. Bí òun kò bá yí padà, yóò sì pọ́n idà rẹ̀ mú. Ó ti fa ọrùn rẹ̀ léná, ó ti múra rẹ̀ sílẹ̀, ó sì ti pèsè èlò ikú sílẹ̀ fún un. Ó ti ṣe àwọn ọfà rẹ̀ iná iná rẹ̀. Kíyèsí, ó ń rọbí ẹ̀ṣẹ̀, ó sì lóyún ìwà ìkà, ó sì bí èké jáde. Ó ti wá kòtò, ó gbẹ́, ó sì bọ́ sínú ihò tí òun náà wà. Ìwà ìkà rẹ̀ yóò sì padà sí orí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sì sọ̀ kalẹ̀ bọ́ sí àtàrí ara rẹ̀. Èmi ò yin Olúwa gẹ́gẹ́ bí òdodo rẹ̀, èmi ó sì mọ kọrin ìyìn sí orúkọ Olúwa ọ̀gá ògo jùlọ. Ó dọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ kan èyí títí ẹ̀kan láàrin oṣù tí ṣe 15 oṣù. Èmi yin Ọlọ́run onídàájọ́ òdodo tí ó fi àánú dá mi láre, tí mo sì bẹ̀rẹ̀ sí ní rí ògo lò, tí mo sì bẹ̀rẹ̀ sí rí ògo mi lò, tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn búburú ṣubú sínú ìmọ̀ ara wọn. Èmi yin Ọlọ́run onídàájọ́ òdodo tí ó fi àánú dá mi láre, tí mo sì bẹ̀rẹ̀ sí ní rí ògo mi lò, tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn búburú ṣubú sínú ìmọ̀ ara wọn. Àwọn ènìyàn búburú wọ́n tí wọ́n kóra wọn jọ pọ̀ níbi ní búburú nítorí ti tèmi, níbi ní búburú nítorí ti tiẹ̀, gbogbo àwọn ìgbìmọ̀ ìkà, gbogbo àwọn ẹlẹ́sẹ̀ gígùn tí wọ́n mèrè sá káàkiri láti mọ bá ti ènìyàn jẹ́ lórí ayé mi, lórí ayé rẹ, wọ́n ṣubú sínú ìmọ̀ ara wọn. Yẹn pé gbogbo kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe kọ sílẹ̀ yẹn, orí Dáfídì yẹn, àwọn tí kan ní wọ́n ṣe kí ni o, ni wọ́n kó sínú rẹ̀. Gbogbo àwọn tí wọ́n dẹ sílẹ̀, àwọn tí kan ní wọ́n ṣe kí ni o, ni wọ́n tẹsẹ̀ bọ́. Ó jọ pé kí ni Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú rẹ, òun onídàájọ́ òtítọ́ àti onídàájọ́ òdodo. So ó fi àánú dá mi láre, ó fi àánú dá ọ láre ni. Tí Ọlọ́run bá fi àánú dá mi láre, tí ò fi àánú dá ọ láre, gbọ́, èrò àwọn ènìyàn bá ṣe lórí ayé mi, èrò àwọn ènìyàn bá ṣe lórí ayé rẹ, ìmọ̀ ibi àwọn ènìyàn kò bá ṣe lórí ayé mi, kò bá ṣe lórí ayé rẹ. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ onídàájọ́ òdodo tó ń fi àánú àti ìrọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ bá àwọn ọmọ rẹ̀ ṣe, tí kò já àwọn ọmọ rẹ̀ kulẹ̀ nígbà kankan, ó fi àánú dẹ̀mí àti láre. Gbogbo ìkórajọpọ̀ bí gbogbo ìkórajọpọ̀ àwọn ẹ̀ka ènìyàn, gbogbo ìkórajọpọ̀ ènìyàn búburú, ó ṣe kí ni, ó yílé àwọn gangan lórí fúnra wọn.
Èyí tó fi ṣe pàtàkì fún ọ láti yin Ọlọ́run lógo ti gbogbo ohun tí ń bẹ ní àgọ́ ara rẹ. Ìwọ tó wà ní hospital, o lè máa sọ pé kí ni ṣé kí ni bó ṣe wà ní hospital, bí ẹ ti ń pè Ọlọ́run dá ọ láre bá wẹ́, òótọ́ ọ̀rọ̀ ni, Ọlọ́run dá ọ láre bó ṣe wà ní hospital yẹn. Ìwọ tó rọmọ bí ọmọ ìgbésọ sọ Ọlọ́run dá ọ láre bá wí, Ọlọ́run dá ọ láre, òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Ìwọ tó ń wáṣẹ́ tó ríṣẹ́, tó ń dààmú pẹ̀lú gbogbo ìwé ẹ̀rí tó ní, ọmọ tó sọ ṣé Ọlọ́run sì dá ọ láre báyẹn? Ọlọ́run dá ọ láre nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, nítorí pé kí ni iṣẹ́ ni wọ́n ń wò wípé ọ̀hún wá tó rí. Gbọ́ mi, jẹ́ kí n sọ kí nìkan fún ọ. Àwọn yẹn kì í ṣe iṣẹ́ nìkan ni wọ́n fẹ́ di ọ lọ́wọ́ láti rí, nítorí pé ìtí wọ́n fẹ́, ète wọn àti èròǹgbà wọn lórí ayé rẹ̀, nítorí pé kò jọ wọ́n wá rí wípé ibi iṣẹ́ yẹn agbára wọn ranlẹ̀ láàrin yẹn ni wọ́n fi lo iṣẹ́ yẹn. Wọ́n á tún wá gbọ́ o, nítorí pé Ọlọ́run ṣèdájọ́ òtítọ́ àti òdodo nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ tó dá ọ láàrin yẹn lọ́fà tó jẹ́ pé kí ni iṣẹ́ tí wọ́n rí yẹn wọ́n rí ṣe, ṣùgbọ́n fún àkókò kan ni, nítorí pé kí ni àwọn àṣírí kan bẹ tọ́nà fẹ́ kó mọ̀. So àwọn àṣírí yẹn òun ló fà tó fi jẹ́ pé kí ni Ọlọ́run fi àyè fi gba àwọn ènìyàn láti lè rí ọ dí lọ́wọ́ láti má lè rí iṣẹ́ tí yẹ kó rí. Ìwọ tó yẹ pé kí ni o sì wà ní ìdádúró àti lóyún débi pé ó bímọ, gbọ́ mi, Ọlọ́run ṣèdájọ́ òtítọ́ àti òdodo lórí ayé rẹ. Ó fi àánú, àánú ni mo wí o, ló fi dá ọ láre, ló fi wà ní ipò ẹni tí kí ni tí wọ́n tó sì wà ní ìdádúró àti bímọ. Kì í ṣe wípé kí ni Ọlọ́run wò ní ra, no, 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 no. Ó ní ìdí kan tí Ọlọ́run sì fi dá ọ dúró ná, nípa wípé kí ìmọ̀ àwọn ènìyàn kò lè ṣe. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni èyí tí àti ìpinnu àwọn ènìyàn gangan, kì í ṣe pé kí ni kọmọ ọ̀rọ̀ mọ bí o, èyí tí àti ìpinnu wọn àti èrò wọn lórí ayé rẹ̀ ó burú ju pé ọmọ tó rí bí lọ. Ṣùgbọ́n ìtọ́nà bọ́ọ̀lù fẹ́ fi títóbi àtagbára rẹ̀ hàn, ó sì fẹ́ yíra rẹ̀ lógo wípé òun lọ́lọ́run tó tọ́ láti mọ ìyìn, láti mọ ìgbéga, ló sì fa ìyè gbà wọn láti dán dúró. Ète wọn àti ìmọ̀ wọn kò wá jọ títí tí ìyè rẹ̀ ó fi ṣí láti mọ̀ wípé kí ni Ọlọ́run òun nìkan lọ́lọ́run, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run kankan mọ́. Bẹ́ẹ̀ ni lẹ́yìn Ọlọ́run kò sí lágbára kankan níbi kankan mọ́, títí tí ìyè rẹ̀ ó fi ṣí tó fi mọ̀ wípé kí ni gbogbo ìlàkàkà àwọn ẹni bí àwọn ẹni búburú ni kò ní ipa kankan tó lè kó lórí ayé rẹ̀ nígbà tí òun Ọlọ́run alààyè bá sì wà pẹ̀lú rẹ̀. So òun nìkan ṣoṣo ló yẹ láti mọ gbẹ́kẹ̀lé, òun nìkan ṣoṣo ló yẹ láti mọ gbáralé, òun nìkan ṣoṣo ló yẹ láti mọ wojú, òun nìkan ṣoṣo ló yẹ láti mọ bọlá fún, òun nìkan ṣoṣo ló ní ògo àti ìyìn. So fún ìdí èyí, jẹ́ ká jọ dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ bàbá yẹn. Ó rí i pé nípa ṣíṣe eléyìí, Ọlọ́run yóò tún àbọ̀ jẹ́rìí agbára rẹ̀ ju bó ṣe jẹ́rìí agbára rẹ̀ nínú ayé rẹ̀ lọ. Yóò tún àbọ̀ jẹ́rìí agbára rẹ̀ bó ṣe jẹ́rìí agbára rẹ̀ nínú ayé mi lọ. Gbọ́ mi, kí ni àwọn nǹkan náà tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀? Ọlọ́run ti ṣe ìdájọ́ òtítọ́ àti òdodo gẹ́gẹ́ bí olóòótọ́ àti òdodo. Ó ti fi àánú àti oore ọ̀fẹ́ tó ga, ó ti fi dá ọ láre, ó ti fi dá mi láre. Tó gbàgbé lórí gbogbo ìlàkọjá rẹ̀. Gbọ́ mi, ọ̀gbọ́n tí Jésù sọ ní ìdáhùn tó fún àwọn ọmọ ẹ̀yìn nígbà tí wọ́n bi léèrè wípé ẹni yìí tó fọ́ lójú láti inú ìyá rẹ̀ wá, ta ló ṣẹ̀ sí bàbá àti ìyá rẹ̀ ni? Ó ní ẹnìkan kan ò ṣẹ̀, ọmọ gángan ò ṣẹ̀, ṣùgbọ́n nítorí pé a fẹ́ fi títóbi àtagbára àti ògo Ọlọ́run hàn, a fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé kí ni Ọlọ́run kan ló ní gbogbo ògo, ló sì ní gbogbo agbára. Ìdí nìyí tó fi fọ́jú wá láti inú oyún rẹ̀. Sọ tí ẹ bá ṣe bẹ́ẹ̀, kò sí ẹnìkankan tó ṣe kí ni tó ṣẹ̀ nínú wọn. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé pé kí ni ní lórí ayé rẹ̀, lórí ayé mi, òun nìkan ló ní gbogbogbò. So ohun tí àwọn èèyàn sọ pé kò lè ṣe é ṣe yẹn, irọ́ ni wọ́n pa. Mú kàn àyè kan gbà wọ́n nítorí pé kí àkókò kó tó tó láti jẹ́ pé kí gbogbo ayé fi lè mọ̀ pé kí ni. Gbọ́ mi, tó bá tètè bímọ kò ní jẹ́jọ́ orí tó fẹ́ yàn, ṣùgbọ́n tó bá bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ṣe kí ni tó ti rí, tó ti wà nínú ìrètí àti bímọ, tó bá bímọ lónìí, ó rí i pé kí ni kò sí orílẹ̀-èdè kan tí wọ́n ti gbé gbọ́ tí wọ́n ní kan sára sí Ọlọ́run pé wow, ògo ni fún wa lókè ọ̀run, títóbi lọ́lọ́run. Sí Ọlọ́run tó padà tún lè fún ọ láǹfààní láti lè bímọ. Ìkànnì tó pé ọ̀pọ̀lọpọ̀ tí kí ni wọ́n ti sọ̀rọ̀ ìtùnú. Ìyẹn nìkan kọ́, ìwọ gọ́gọ́gọ́gọ́ fúnra rẹ, ó ṣe bóyá kí ìwọ gọ́ ti sọ kí ni kó ti sọ̀rọ̀ ìtùnú. Ọlọ́run àfẹ́ kó jí mọ̀ pé mọ́ sọ̀rọ̀ ìtùnú, jẹ́ kí ayọ̀ rẹ̀ kó kún, kí inú rẹ̀ kó dùn, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga yín, nítorí pé òun ló ń dájọ́ òdodo. Sórí gbogbo ìkórajọpọ̀ bí àwọn ènìyàn, àwọn ẹni búburú yẹn, ó ti sọ dasán. Àwọn yẹn ọwọ́ ara wọn, wọ́n ti fi ṣera wọn. Gbogbo ìkórajọpọ̀ bí tí wọ́n kó lórí ẹ, lórí ayé mi, àwọn tí kan ní mo fi àwọn rù, nítorí pé kí ni ojoojúmọ́ lọ́lọ́run bínú, ni lọ́lọ́run bínú, lọ́lọ́run sì ń kára mọ́ àwọn ẹni bí, àwọn ènìyàn búburú, àwọn oníṣẹ́ kà. So fún ìdí èyí, o ò lè jẹ́ tọlọ́run kí àwọn ẹni bí kí wọ́n ní ipá àti àṣẹ kankan lára rẹ, lórí rẹ. Wọn ò lè fi ọ́ ṣe kankan, nítorí pé Ọlọ́run ló ní ìdájọ́ tó àti òdodo. Ó sì ń fi àánú dá àwọn tirẹ̀ láre Abẹ́ àkóso bó ti wù kó rí, láì wo tiẹ̀ ṣàtiwà búburú wọn, ara àwọn tí Ọlọ́run ló ṣe, nítorí pé Jésù ti kú, ó sì jíje, ó wá sí láti pàṣẹ sùn nítorí ti ṣe, nítorí tèmi ni. So èmi àti ẹ àti di ọmọ Ọlọ́run nípa ikú àti àjíǹde Jésù Kristi, àti di àjogún Ọlọ́run nípasẹ̀ iṣẹ́ ìgbàlà àṣepé tí Jésù náà ṣe pẹ̀lú. So fọkànbalẹ̀, fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo. Ó rí wípé ẹ̀rí ní ọ̀tẹ̀lẹ̀, nítorí pé àánú tó ga tó tayọ jùlọ Ọlọ́run ti fi dẹ́nì kankan wà láre. So kò sí ìmọ̀ àti ètè ibi kankan tó lè jọ lórí ayé mi, tó lè jọ lórí ayé rẹ, tó lè fìdí múlẹ̀, tó tún lè ráyè lórí ayé mi àti lórí ayé rẹ mọ́. So jẹ́ ká yọ̀rọ̀ kókun láti lọ́run. Gbogbo tó ń bẹ ní àgọ́ ara rẹ, yọ̀ǹda láti yọ Ọlọ́run lógo. Gbogbo tó fi ń jí nìyàn láti irun rẹ̀ dé ìkẹlẹsẹ̀, yọ̀ǹda wọn láti yọ Ọlọ́run lógo. Pẹ̀lú gbàgbọ́ tó gbóná, tó jiyàn, tó gbòòrò, tó dákàwé tó lẹ̀ pé yá jẹ́ ká jọ yọ Ọlọ́run lógo. Gbọ́ mi, pẹ̀lú ara yá tó ga tó nípa tó gbòòrò, jẹ́ ká jọ yọ Ọlọ́run lógo. Yìn Ọlọ́run lógo lórí wípé kí ni ogun ayé rẹ ó ti kí ni ó ti ṣe pátápátá. Gbogbo tí ń ṣe ẹ̀gàn, yẹ̀yẹ́, ẹ̀sìn ayé rẹ ó ti di ohun ìtàn, ó ti di ẹni, mo ti di ẹni táwọn yóò mọ nàgà wò wípé sọ sóhun sì ni àbóhun kọ, tí ẹnì kọ́kọ́ àmọ́ fi àsọ wípé èmi ni àánú Ọlọ́run ló gbé mi ga tó báyìí, tó sọ̀rọ̀ mi dayọ̀. Àwọn tí náà tí wọ́n pera wọn ní ìkànnì àwọn ẹni búburú yẹn, ojoojúmọ́ ni wọ́n mọ̀ gbé wọn sílẹ̀ ọ̀kọ̀ọ̀kan nípa ìmọ̀ àti ète ara wọn, nítorí pé Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n gbẹ́ kòtò ọ̀fìn tí wọ́n wà sílẹ̀, àwọn tí kan wọ́n ti kíni wọ́n jí sínú rẹ̀. Gbogbo wàhálà àti ẹrù ibi wàhálà tí wọ́n dì orí ara wọn ni wọ́n ṣe kíni o ló ṣubú lé, nítorí pé kíni Ọlọ́run bínú lójoojúmọ́ sí gbogbo àwọn ẹni ìka nìyẹn. Tó fọkànbalẹ̀, kò sẹ́ni kankan tó ní ipá àtàgbà lọ ayé. Ègún, èpè, májẹ̀mú kankan, wọ́n ti sọ agbára wọn nù lórí ayé rẹ̀. Gbogbo ti ṣe tiẹ̀, wọn kò lè ríṣẹ́ ṣe. Egun ẹ̀jẹ̀ kò sí ọ̀kan tó lè ríṣẹ́ ṣe. Ọlọ́run ti dá ọ láre, Jésù ti dá ọ láre nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, nítorí pé àwọn onídìí àtúntò àti ìdájọ́ so fún ìdí èyí, jẹ́ ká lọ láti yọ lógo. Bá sì yin Ọlọ́run yẹn, bá sì ń gbé Ọlọ́run ga ní orúkọ ti Jésù Kristi, àti ẹnì kọ̀ọ̀kan yín níbi gbogbo tẹ́lẹ̀ wà tàwátàwà níbí, àti èmi gbogbo fúnra mi, ìyanu tó lógo, tó lógo jùlọ, tó tóbi jùlọ, èyí tí ọgbọ̀n rí, tójú òrìrí, tẹnu òròrí, èyí tí kò ṣẹlẹ̀ nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa ọbẹ̀ ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nínú ayé mi àti gbogbo ayé. Mo sì bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo fún wa ní bọ́bẹ̀ tí Ọlọ́run lógo nípasẹ̀ títí wa wípé Ọlọ́run ó dára, ó ṣe bẹ́bẹ́ ní ojoojúmọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí, dàbí, dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá mi o? Ta ló dàbí, ta ló dàbí oní májẹ̀mú òtítọ́? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ láyé mi o? Ló dàbí, ló dàbí Ọlọ́run mi? Jẹ́ ká yìn bàbá, jẹ́ ká gbé bàbá ga o. Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ. Kò sẹ́ni tá a lè fi Ọlọ́run wé o. Kò sẹ́ni tá a lè fi Ọlọ́run jọ. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run rárá o. Kò sì lè sí láyé lọ́run o. Òun ló ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú. Òun lọ́ba tó ṣe wá lógo. Ta ló dàbí o dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ? Òun ló ní dájọ́ òdodo, ọba onídàájọ́ òtítọ́ o. Kò tún sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀ mọ́ rárá tó fi àánú dá wọn tirẹ̀ láre. Ó ṣe bàbá o, àbí ta ló dàbí Ọlọ́run mi? Ta ni ó ta ló dàbí, ló dàbí Ọlọ́run mi?
Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Àní ta ló dàbí Ọlọ́run ayérayé o? Ta ni a lè fi ọ́ wé, mo wá mi ò rí? Ta ni a lè fi ṣàkàwé rẹ, mo wá mi ò rí? Ìwọ tó ṣàwọn tirẹ̀ lógo lójoojúmọ́ o, ó yọ̀ǹda ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo láti wá sáyé, láti pa iṣẹ́ èṣù run pátápátá. Ta ni ó wà ló dàbí, ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Kò sẹ́ni tá a lè fọlọ́run wé o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀. Kò sẹ́ni tó lè jọ Ọlọ́run rárá o. Ọba tó rà wá padà lójoojúmọ́ o. Òun ló sọ wá dọmọ rẹ̀ padà o. Ó tún wá sọ wá dájogún rẹ̀ pátápátá o. Ta ló dàbí, dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, bàbá rere. Olúwa ni ìwọ lógo yẹ. Ògo ọlá o, ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ló ní gbogbo ògo. Ìyìn ọlá tìrẹ ní ṣe. Kò tọ́ sọ́sọ́ àjẹ́ èmèrè rárá. Kò tọ́ sádáhùnṣẹ́ oníṣègùn rárá. Kò tọ́ sí ẹnikẹ́ni rárá rárá o. Pásítọ̀, wòlíì, rẹ́fẹ́rẹ́ndì kò tọ́ sí o. Àfá, ìmáàmù, dàdá ní kò tọ́ sí o. Bàbá ní ìyá ní kò tọ́ sí o. Èmi gangan fúnra mi kò tọ́ sí mi. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo lèmi ń gbéga àmì. Ta ló dàbí, ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó mú ìlérí ṣẹ? Ìwọ ni ògo yẹ. Ìwọ lèmi ó máa yìn nígbà gbogbo. Ìwọ lèmi ó máa gbé lójoojúmọ́ o. Nítorí ìwọ ni ògo yẹ, Olúwa. Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ẹ bá mi júbà rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀re rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ mọ rírì rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ gbà ní Ọlọ́run wípé òun lónídàájọ́ òtítọ́, onídàájọ́ òdodo tó ń ṣàánú fún gbogbo àwọn àyànfẹ́, ọba tí kò wo tiwa àti àìṣedéédé wa láti dá wa láre. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ọmọdé júbà rẹ̀, àgbàlagbà wólẹ̀ fún, ọkùnrin júbà rẹ̀, Obìnrin, ẹ wólẹ̀ fún ọ, arúgbó júbà rẹ̀, ọ̀dọ́ ẹ wólẹ̀ fún ọ, gbogbo ayé ẹ júbà rẹ̀, igun mẹ́rin àgbáyé ẹ wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yọ.
Ẹ bá mi júbà rẹ̀.
Ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀ ó pọ̀ láyé mi. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò lè tó láti yìn bàbá rárá rárá o. Ògo, ògo, gbogbo ìyìn fún Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan o. Ìṣẹ́gun ńlá ló fi fún mi lójoojúmọ́. Jésù tó ṣẹ̀rù mi dayọ̀ ló mú bànújẹ́ tán. Orin ní ìrètí ẹlẹ́ṣẹ̀, ìyè àti ìlera. Èmi ò, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo, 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 ògo ni fún Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Ìṣẹ́gun oore rẹ̀. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ̀. Kí n lè rọ́ka gbogbo ayé lọ́lá orúkọ rẹ̀. Pé ìwọ lọ́lọ́run èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé o, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wí pé gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ògo, ìyìn, ọlá ni fún ọ. Ọba tó ń ṣàánú ayé mi o. Ọba tí kò fi mí sílẹ̀ lémi nìkan. Tí gbogbo ayé pa mí tì o. Ìgbà gbogbo ló ń ṣe agbára fún mi. Ìwọ olùbánidámọ̀ràn ire. Ìwọ olùrànlọ́wọ́ òtítọ́. Ìwọ olùtọ́ni lójú ọ̀nà ire. Ìwọ alágbára tí kì í já ní kulẹ̀. Àtìlẹ́yìn òtítọ́ tí kì í dójú tì ní. Ọlọ́run olótìtọ́, olóore ọ̀fẹ́.
Onímájẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú. Gbogbo ògo, ìyìn, ọlá ni mo mú wá fún ọ. Mo mọ rírì rẹ nínú ayé mi. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, arúgbó ọjọ́. Mo ké Hosanna, ògo, hallelujah sí ọ. Gbogbo ògo, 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 gbogbo ògo ló yẹ ọ́ o. Ìwọ nìkan lèmi yóò mọ yìn títí ayé o. Ìwọ nìkan lèmi yóò máa gbéga ní gbogbo ọ̀nà. Ìwọ nìkan lèmi yóò máa júbà o. Ìwọ nìkan lèmi yóò máa kan sáárá sí ọ. Ọba tí kò já mi kulẹ̀ rárá. Ìbí ìwọ lọ́ba tí kò jẹ́ kójú kó tì mí o. Gbogbo ìmọ̀ àwọn ẹni bí ó sọ́dà sán. Gbogbo ìkórajọpọ̀ àwọn ìkà pátá. Ikú ló fi tó wọn kálàkù ẹnì kankan. Ìtìjú pátápátá ló jẹ́ kó jẹ́ tiwọn o. Ó já wọn kulẹ̀ pẹ̀lú ìmọ̀ ara wọn. Gbogbo ètò bí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ayé mi, orí ara wọn ni wọ́n fi kó pátápátá o. Nípa àánú oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní bàbá o. Òní sẹ́yìn ọtí mo ti gbé ọ̀gá o. Ní gbogbo ọjọ́ ayé mi, ìwọ lèmi yóò mọ̀ yìn. Ní gbogbo ọjọ́ ayé mi, ìwọ lèmi yóò máa gbéga. Gbogbo ògo, gbogbo ògo ló yẹ ọ́. Ló yẹ ọ́ o, bàbá. Ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ó ṣé, ààyè ọpẹ́ yọ. Ó mà ṣe, ààyè ọpẹ́ yọ o. Ó ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ọlọ́run àánú, ó ṣé ààyè lórí ayé mi o. Lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Lórí aya, ọmọ àtohun gbogbo tí ṣe tèmi. Ayérayé, mo yìn ọ́ pé àyè ọpẹ́ yọ. Ijó ọpẹ́ mi mọ̀rẹ́ bẹ́ẹ̀ mi ò tilẹ̀ mọ̀ jójó. Mo gbé ọ ga pé àyè ọpẹ́ yọ. Mo fọhùn mi yìn ọ́ lógo wípé àyè ọpẹ́ yọ. Láti inú ọkàn mi wá, mo yó, mo yọ̀, mo yọ̀ níwájú rẹ wípé àyè ọpẹ́ yọ bàbá. Èmi gbé ọ ga wípé àyè ọpẹ́ yọ lábẹ́ bó ti wù kó rí ní gbogbo ọ̀nà, ó ṣàánú fún mi. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Mo gbé ọ ga o pé àyè ọpẹ́ yọ fún mi. Hallelujah. Hosanna sọ́lọ́run. Ògo, ìyìn, ọlá ni fún ọ bàbá o. Ẹ ṣé o, àyè ọpẹ́. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Ṣebí ìwọ ló sọ gbogbo ìmọ̀ ìkà ibi dasán o. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Ègún, èpè, májẹ̀mú ìran gbogbo ó bà wọ́n jẹ́ láyé mi. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Ogun ẹ̀jẹ̀, ogun bí àwọn àbínú ẹni gbogbo pátápátá, ó dá mi láre nínú ìdájọ́ òdodo rẹ níwájú wọn. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Níbi gbogbo tí mo bá dé, ìwọ ń pẹ̀lú mi láti mọ́ fi títóbi agbára rẹ hàn. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Èmi yìn ọ́, mo gbé ọ ga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, wípé àyè ọpẹ́ yọ. Hosanna sí ọ. Ògo, ògo, ìyìn, ọlá ni fún ọ. Àwímáyẹ̀hùn bàbá, ó ṣé. Ẹ̀rù jẹ̀jẹ̀, mo gbé ọ ga o. Àyè ọpẹ́ padà yọ. Títí ayé lèmi yóò mọ yìn ọ́ lógo. Nítorí ìwọ ló ní ìdájọ́ òdodo.
Tó fi àánú tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n dá mi láre o. Níwájú gbogbo àwọn afinisùn ayé mi gbogbo. Níbi gbogbo tí mo bá fẹsẹ̀ mi tẹ̀, ìwọ gbà fún mi. Ọlọ́run, èyí ni ìlérí àti májẹ̀mú rẹ fáwọn àyànfẹ́ o. Mo yìn ọ́ fún gbogbo ìlérí ayọ̀ yìí tó ń ṣe láyé mi. Mo gbé ọ ga wípé ààyè ọpẹ́ yọ. Ṣèbí ìwọ ló sọ̀rọ̀, ó ní kí n má bẹ̀rù, bójú kò ní tì mí, a kò ní dójú tì mí rárá o. Ó ṣe pé ààyè ọpẹ́ yọ bàbá. Gbogbo ọ̀rọ̀ ìlérí ayọ̀ yìí ló mú wá sí ìmúṣẹ láyé mi. Mo gbé ọ ga pé ààyè ọpẹ́ yọ. Fún oore àkàkà tán tó ṣe nínú ayé mi lójoojúmọ́. Ti àlàáfíà àti jíjẹ, ti mímu, ti níná, ti lílò, ti bíbọ̀ gbogbo. Ògo ni fún ọ o. Mo gbé ọ ga bàbá. Mo fi ọpẹ́ fún ọ. Ààyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, ààyè ọpẹ́ padà yọ. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí ń gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi ń wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kí mọ ibi jọ láyé mi. Ó ṣé o. Ẹ ṣé. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí ń gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi ń wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Hallelujah. Ó ṣé. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí gbẹ́lẹ́ṣẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀ láyọ̀ lèmi wólẹ̀ fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Kò wo bí mo ti wù ọ́. Rárá, rárá, rárá. Kò wo bí mo ṣe ṣe. Kò wo ìrìn ẹsẹ̀ mi tí kò dára rárá o. Kò wo tèrò ọkàn mi tí kò dára rárá o. Kò máa wo bẹ́ẹ̀ ni ṣe ń wò tí mo mọ́ mi kejì lójú rárá o. Ó sàn ń ṣìkẹ́ mi nígbà gbogbo. Bàbá ó ṣe, kò wo.
Bí mo ṣe
Kò wo bí mo ṣe ń hùwà o. Kò wo bí mo ṣe ń ṣe, wọ́n ṣe ń sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, ó máa wọ́ bẹ́ẹ̀ ni ṣe mọ́ mẹ́nìkejì lójú rárá o. Kò wo ọ̀rọ̀ ẹnu mi tí kò dá sọ́mọ ẹnìkejì o. Kò tún wo tèrò búburú ọkàn mi. Kò wo ìrìn tèmi kò mọ̀ rìn rárá o. Kò wo tàìmọ́ ara mú mi rárá o. Kò wo àrẹwà mi rárá mọ́ mi lára. Àánú oore ọ̀fẹ́ ló fi ṣe mí lógo lójoojúmọ́. Ọlọ́run kò wo bẹ́ẹ̀ mi ṣe ń hùwà. Ó ṣàkẹ́ mi bí ẹyin ojú lójoojúmọ́. Kò máa wo bí mo ṣe ṣe Rárá rárá kò wọ́ bí mo ṣe sọ̀rọ̀. Ẹ máa ń tọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run tó gbé òbí, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ mọ̀ ní Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá àgbà ló ń ṣe mí lógo ọ̀tún. Òun lọ́ba tó ṣe mí lógo tó ga tó tóbi jùlọ. Ẹ bá mi gbéga, ẹ bá mi yìn ọ́, ẹ bá mi fọpẹ́ fún ẹ o, ẹ bá mi kan sára sí Ọlọ́run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀.
Ọlọ́run tó
tóbi ni Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ó ayé àtọ̀run lọ́mọ ní o. Ọlọ́run bàbá bàbá rere ní o. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo ní o. Òun lọ́lọ́run agbanilágbàtàn o. Ọlọ́run akiri ṣoore olùrànlọ́wọ́ òtítọ́ ní òun lọ́lọ́run onímájẹ̀mú ayọ̀. Ọlọ́run tó tóbi tó ga tí kò lẹ́gbẹ́ tó lódiwọ̀n ní o, títóbi rẹ̀ kò sẹ́ni kankan tó lè sọ. Ayé kò gbà rárá rárá o, ọlọ́fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò tún gbà bóbi tó tóbi dé o, ló tún wá fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni òun ni bàbá rere tó ṣe mí lógo. Ẹ bá mi yìn, ẹ bá mi gbéga o, ẹ bá mi fọpẹ́ fún, ẹ bá mi júbà rẹ̀. Ọba ńlá tó ṣohun ńlá nínú ayé mi mọ̀ ní o. Òun nìkan ló yẹ láti máa gbéga. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Yìn rẹ lógo bàbá. Ìwọ tó ní gbogbo ògo, ìyìn, ọlá àtagbára. Ìwọ lèmi yàn tèmi fìyìn ọpẹ́ àtìyìn fún lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́. Ni mo ṣe ń tẹnu mọ́ wípé o, yìn ara rẹ lógo bàbá mímọ́. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo láyé lọ́run jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo. Ọba tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni o. Ọba tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ rárá o. Máa gbogbo máa gbàyìn lọ ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo. Ẹ ti ra yìn ara rẹ lógo. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Ọ̀yá máa gbogbo lọ ní gbogbo ọ̀nà o. Ọ̀yá máa gbàyìn lọ nínú ohun gbogbo. Tìrẹ níṣe, ìwọ ló tọ́ sí, kò tọ́ sí ẹnì kankan. Ọ̀yá máa yìnra rẹ lógo lójoojúmọ́ o. Ọ̀yá máa gbàyìn ògo lọ nígbà gbogbo.
Jẹ́ kí gbogbo ògo láyé pátápátá jẹ́ tirẹ̀ o. Ìwọ Ọlọ́run ògo máa gba ògo lọ. Ó ṣé Olúwa. Ọlọ́run ayérayé. Ọlọ́run atóbi jùlọ o. Olóore ọ̀fẹ́ aláàánú jùlọ. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Ní ara rẹ ògo. Mo ní gbéra rẹ ga Ọlọ́run ayérayé. Jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìwọ nìkan ló ní ògo. Ní ara rẹ lógo gba gbogbo ìyìn pátápátá. Jẹ́ kí gbogbo ayé àtọ̀run mọ̀ wípé ìwọ nìkan lọ́lọ́run. Wípé lẹ́yìn rẹ kò sálágbára kankan mọ́ o. Ní ara rẹ lógo ní gbogbo ọ̀nà, ní ara rẹ bàbá àgbà arúgbó ọjọ́ o. Ní ara rẹ lógo bàbá, ní ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o, ní ara rẹ lógo. Ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀ tó ga jùlọ, ìjìnlẹ̀ tó tóbi jùlọ, ìjìnlẹ̀ tí kò lákàwé, ìjìnlẹ̀ tí kò ṣe ròyìn, ìjìnlẹ̀ tí kò láfiwé o, ìjìnlẹ̀ tí kò ṣe ròyìn tán, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo gbé ọ ga o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo fọpẹ́ fún ọ. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ìwọ lèmi ó máa yìn títí láé. Àná mi sọ̀rọ̀, ògo ni fún ọ, òní mi sọ̀rọ̀, ìyìn ni fún ọ, ọ̀la mi á sọ̀rọ̀, agbára rẹ mọ̀ ní o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Hallelujah. Hallelujah sórúkọ rẹ o, Hosanna, ògo, ìyìn, ọlá, ọpẹ́ mi mọ̀ rẹ. Èmi gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ. Àwímáyẹ̀hún bàbá, ó sọ̀rọ̀ ògo, ó ṣé bàbá o, ó ṣé ọmọ, ẹ̀mí mímọ́ mo yìn ọ́, mẹ́ta lọ́kan mo gbé ọ ga o, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo júbà rẹ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo forí balẹ̀ fún ọ, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi wólẹ̀ fún ọ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ijó ọpẹ́ mi mọ̀ rẹ, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, orin ọpẹ́ mi mọ̀ rẹ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, títí ayé lèmi ó máa gbé ọ ga nítorí àná mi sọ̀rọ̀ ògo. Agbára rẹ ní o, òní mi sọ̀rọ̀ ògo tó ga, ìwọ ló wà nídìí rẹ̀. Ọ̀la mi á tún sọ̀rọ̀ ògo tó ga, torí ìwọ ló ní gbogbo ògo o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, hallelujah sí ọ bàbá. Ìjìnlẹ̀. Ẹ ṣé bàbá o, ẹ ṣé ọmọ, ẹ ṣé ẹ̀mí mímọ́, ẹ ṣé mẹ́ta lọ́kan. Ológo dídán mo gbé ọ ga, mo fọpẹ́ ìyìn fún ọ. Àná mi sọ̀rọ̀ ògo. Èmi ń júbà rẹ o, Olúwa. Àmì á sọ̀rọ̀ ògo. Ẹ ṣé o, ẹ ṣé o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ń ṣe kábíyèsí rẹ̀ arúgbó ọjọ́. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba, àwọn ọba ni ọ́. Ológo jùlọ o. Aládé wúrà, èmi ń ṣe kábíyèsí rẹ̀. Ọlọ́run ayérayé bàbá àgbà o.
Ìwọ lọ́ba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba pátá o. Ọlọ́run, ìwọ tó ti wà ṣáájú káyé tó wà o. Ìwọ lọ́ba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ọlọ́run tó ń bẹ tì sí tó tún mọ́ bẹ títí láé. Ìwọ lọ́ba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ọlọ́run tí ó tún mọ̀ wà nígbà táyé kò ní sí mọ́. Ìwọ lọ́ba tí ó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ọlọ́run tí kò ní bẹ̀rẹ̀ tí kò lópin rárá. Ìwọ lọ́ba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ni mo ṣe kélé tí gbogbo àgbáyé wípé o. Gbogbo ẹ̀yin alágbára ẹ lọ gbé jẹ́ o. Nítorí wípé Ọlọ́run nìkan lọ́ba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba pátá o. Òun nìkan lógo ìyìn àtọpẹ́ yẹ o. Ni mo ṣe ṣe kábíyèsí Ọlọ́run bàbá rere tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba o. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Àárọ̀, ọ̀sán, alẹ́, ìwọ lèmi yóò mọ kí o. Màá mọ̀ ṣe kábíyèsí rẹ níbi gbogbo tí mo ti lè bára mi o. Ipòkípò kí n lè bára mi, ìwọ lèmi yóò mọ kí o. Àwùjọ káwùjọ kí n lè wà, máa mọ̀ ṣe kábíyèsí rẹ o. Nítorí ìwọ lọ́ba alágbára jùlọ. Ìwọ lọ́ba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Ó ṣé ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Mélòó ni mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Oore yìí ti papọ̀ jù, ó kọjá ohun kíkà o. Mélòó ni mo fẹ́ sọ àbí tí mo fẹ́ kà o? Oore yìí ti papọ̀ jù, ó kọjá ohun kíkà o. Mélòó ni màá sọ? Àní kí n sá ti mọ̀yìn bàbá yẹn ṣá. Ó ṣe bàbá oore tí bàbá. Mélòó mo fẹ́ sọ? Mélòó ni mo fẹ́ kà ọ́? Ó ti pọ̀ jù, ìgbà kàkà tán ni. Àfi kí sá máa dúpẹ́. Ògo ni fún ọ. Ó ju yanrìn òkun lọ. Olúwa ó ṣe o. Àfi kí sá máa dúpẹ́. Oore rẹ̀ ti papọ̀ jù, ògo ìyìn ọlá nìkan ló yẹ bàbá o. Lójoojúmọ́ nígbà gbogbo lèmi ọmọ gbé ọ̀gá o. Èmi tí wọn kì í jẹ́ kí n lọ léèwé mọ̀ ní o. Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ló fi fún mi kà kí n tún lè máa rí kọ́ o. Àánú oore ọ̀fẹ́ mo mọ̀ rí gbà o. Èmi tí gbogbo ènìyàn sọ pé a kò ní ràn lọ́wọ́ o. Ó kún mi, ó ràn mí lọ́wọ́ láti ní irinṣẹ́ o, láti dòmìnira, láti mọ dá tèmi gángan ṣe o. Ayé sọ wípé àwọn ò mú mi ṣì pa ní. Àwọn olómi gbọ́ bí èkìsà tí àwọn ó tún já mi rùn. Ọlọ́run, àánú oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ ni mo rí gbà. Kì í ṣe pé mo pé tàbí mo dára jù ẹnìkankan lọ. Mélòó ni mo fẹ́ sọ nínú oore tó ṣe láyé mi? Mélòó ni mo fẹ́ kà nínú oore tó ṣe láyé mi? Ṣé ti àlàáfíà ni tàbí ti jíjẹ mímu? Ṣé tàtẹ́gùn tí mo mí símú mí sóde mo fẹ́ sọ ni tàbí ti lílọ bíbọ̀ mi tó ń pa mí mọ́ o? Tàbí ti títọ́ ni tó ń tọ́ mi tó ń fẹsẹ̀ mi lọ́nà o? Tàbí ti oore ọ̀fẹ́ tó fi ń fún mi láti lè mọ̀ yọ̀, láti lè mọ̀ kọrin ọpẹ́ sí ọ lójoojúmọ́? Tàbí tagbára àti lẹ́mìí mímọ́ rẹ tó sọdọ̀tun láyé mi? Eléyìí ni mo fẹ́ sọ nínú oore rẹ láyé mi. Oore rẹ ti papọ̀ jù, kò ṣe é kà tán o.
Kò sóhun tó yẹ mí o, àní kì í sá ti mọ́ gbé ọ̀gá sá. Ó ṣé bàbá, mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kì í ṣá máa dúpẹ́. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ́rìndì ló fàyè mi dára ire. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé bàbá ga. Gbogbo ìgbìmọ̀ ìlọ́run láyé nísàlẹ̀ ilẹ̀ nínú omi nínú òfurufú, àwa mọ́rìndì Ọlọ́run. Gbogbo ènìyàn ẹ bá mi gbéga o. Èmi mọ rírì oore rẹ̀ láyé mi ni mo ti tẹnu mọ́ o. Bí ìwọ náà bá mọ rírì oore rẹ̀ láyé rẹ̀, gbé bàbá ga o. Tó ní ẹ bá mi yìn Ọlọ́run lógo. Ẹ bá mi yìn Jésù yìí lógo. Ọba tó fàyè mi dára ire lójoojúmọ́. Ọba tó fàyè gbà mí láti lè mọ̀ yín lógo. Ọba tó ṣe mí lógo àrà èyí tó kọjá ọgbọ́n ìmọ̀ òye mi lójoojúmọ́. Òun ló níṣẹ́ ìyanu. Ọba tó fàyè mi dára ire tó lógo jùlọ. Ẹ bá mi gbé ga o, ẹ bá mi gbé bàbá ga. Ẹ bá mi yìn bàbá lógo. Ìyanu ni o, àwa mọ̀rìndì Ọlọ́run wa. Òun ló forin sí mi lẹ́nu tó ní kí n máa kọ́ lọ. Òun ló fi jó sí mi lẹ́sẹ̀ tó ní kí n máa jó sọ. Òun ló fàyọ̀ sí mi lọ́kàn tó ní kí n máa yọ̀ lójoojúmọ́. Ó ṣeun àrà rere nínú ayé mi. Mo wá sọ wípé number one miracle lolúwa fi re tèmi ṣe. Pátápátá ń sí mi lẹ́nu kí n máa kọ́ lọ. Ó fi jó sí mi lẹ́sẹ̀, ó ní kí n máa jọ òun sọ. Ó fàyọ̀ sí mi lọ́kàn, ayọ̀ ayérayé o. Number one miracle lolúwa fi re tèmi ṣe. Number one miracle lolúwa fi re tèmi ṣe. Number one miracle lolúwa fi re tèmi ṣiṣẹ́. Ó forin sí mi lẹ́nu, ó ní kí n máa kọ́ lọ. Ó fi jó sí mi lẹ́sẹ̀, ó ní kí n máa jó òun sọ. Ó fàyọ̀ sí mi lọ́kàn, ayọ̀ tí kò lè tì rárá. Àní number one miracle lolúwa fi re tèmi ṣe.
Ó forin sí mi lẹ́nu, ó ní kí n máa kọ́ lọ.
Ó lẹ́nu Kí n máa kọ́ lọ.
Ó ní kí n máa jó lọ.
Ó fàyọ̀ sí mi lọ́kàn, ayọ̀ ayérayé. Number one miracle, Olúwa fi re tèmi ṣe. Olúwa ṣohun ńlá tó ga jùlọ, tẹ́nì kankan kò lè ṣe. Ènìyàn ló sọ pé ó ti parí. Bàbá wa ṣohun àrà nínú ayé mi. Nítorí náà lèmi ṣe ń jó, tí mo ṣe ń yọ̀, tí mo ṣe ń yin bàbá lógo, tí mo ṣe ń fọpẹ́ fún. Ni mo ṣe sọ wípé ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi yìn Jésù lógo. Ìgbìmọ̀ gbogbo tó jẹ́ ìgbìmọ̀ yín ọ̀run àti ayé àti nísàlẹ̀. Àní Olúwa ṣohun ńlá tó ga tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tó jẹ́ ìjọ lójú ńlá nínú ayé mi. Èmi ẹni àbáta láti rà àtùpà, èmi ẹni àbá ti gbàgbé wípé ó wá sáyé. Èmi tí kò yẹ kí wọ́n rántí wípé ẹnìkan bẹ tí Ń jẹ́ Sunday Ọládélé mọ́ nínú ayé. Ó fi oore ọ̀fẹ́ àti àánú dá mi sí. Kò tún wá dá mi sí lásán, ó tún fààyè gbà mí. Ó kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ láti mọ́ polongo títóbi rẹ̀, láti máa yìn, láti máa fọpẹ́ fún, láti máa yọ̀ níwájú rẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ohun gbogbo. Èmi ẹni tí kò ní ìrètí kankan, ó wá tún fún mi ní ìrètí tó ga. Ó fi mí lọ́kàn balẹ̀, ó ní ọmọ, má ṣe bẹ̀rù, èmi wà pẹ̀lú rẹ láti máa ràn ọ́ lọ́wọ́, láti máa tì í lẹ́yìn, láti máa ṣe ọ́ lógo, láti máa gbé ọ ga. Fọkàn balẹ̀, gbogbo ìkórajọpọ̀ ìjì gbogbo pátápátá ó ti dasán orí ayé rẹ. Ọ̀rọ̀ yìí ó sọ, ó tún fìdí rẹ̀ múlẹ̀, ó wá rí bẹ́ẹ̀ nínú ayé mi. Ni mo ṣe ń ké tí mo ṣe ń pariwo fún gbogbo àgbáyé pátá, àtọ̀run àtayé àti ìsàlẹ̀ ilẹ̀ àti inú omi wípé ẹ bá mi yin Bàbá, ìgbìmọ̀ yìn lọ́run, ìgbìmọ̀ yìn láyé, ìgbìmọ̀ yìn nísàlẹ̀. Ẹ bá mi gbé Bàbá ga, ìgbìmọ̀ yìn lọ́run, ìgbìmọ̀ yìn láyé, ìgbìmọ̀ yìn nísàlẹ̀. Ẹ bá mi gbé Bàbá. Ìgbìmọ̀ yìn lọ́run, ìgbìmọ̀ yìn láyé, ìgbìmọ̀ yìn nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga, ìgbìmọ̀ yìn lọ́run, ìgbìmọ̀ yìn láyé, ìgbìmọ̀ yìn nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Bíbá ní yíra nílẹ̀. Bàbá, Ọlọ́run, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Bíbá ní yíra nílẹ̀. Bíbá ní ṣe báyìí dọ́là 10 bàbá. Bíbá ní kí mọ́ fò sókè dọ́là 10 bàbá. Kò tó fún oore rẹ láyé mi, ó ṣé Olúwa. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, kò tó fún yìí rẹ o Bàbá. Ayérayé bàbá àgbà arúgbó ọjọ́, Ọlọ́run òtótó, bíbá ní mọ́ tákìtì dọ́là 10, bíbá ní kí n mọ́ kó sókè dọ́là 10, bíbá ní kí n mọ́ kọrin lọ títí láì dánu dúró fún odidi ọdún kan gbáko. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, kò mọ̀ tó o fún oore tó ṣe láyé mi láti ilẹ̀ wá títí dòní àti ètò tó mọ̀ ṣe lọ ni mo ti tẹnu mọ́ wípé bíbá ní yíra nílẹ̀ kò mọ̀ tó o láti gbé orúkọ rẹ̀ ga. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀ kò tó fún ìrẹ́ o Bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mímí mi tọ́lọ́run ò jẹ́ kówó ọyọ ẹjọ́ fún bàbá. Ó ṣé Olúwa, Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mímí tọ́lọ́run ò jẹ́ owó ọ̀yẹ́ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o, Ọlọ́run ẹ̀mí àwọn òbí òtítọ́, ìwọba tó ń fàyè bàbá dára, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló gbọ́wọ́ bàbá lọ́lá ṣe.
Ọlọ́run bàbá Jídé, ìwọ tó ń gbénu bàbá ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìgbàlà, ìwòsàn, ìgbàlà púpọ̀ lọ́pọ̀lọpọ̀ tí kò lákàwé. Ọlọ́run 1930, ìwọ tó jí òkú tó ti kú tí kò sí ìrètí kankan dìde mọ́ nípa agbára rẹ nínú ayé ìránṣẹ́ rẹ tó tẹ́ ti gbọ́ àròyé rẹ. Èmi máa rí títóbi agbára rẹ nínú ayé mi. Èmi mọ̀ rẹ́ táyé mi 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 tí ìwọ Ọlọ́run kò jẹ́ kí n wó. Èmi jó, èmi yọ̀ fún ọ nígbà gbogbo, Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jọ fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá o, ògo iyì ọlá ni mo mú wá fún ọ fún gbogbo iṣẹ́ agbára tó ń ṣe láyé mi lójoojúmọ́. Ọlọ́run bàbá Jídé o, mo kan sára sí ọ, mo yìn ọ́ lógo fún ọwọ́ ìyanu rẹ tèmi rí lóore lóore. Ọlọ́run 1930, èmi gbé ọ̀gá wípé agbára ìgbàanì ó tún fi ń ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi títí dòní. Gbogbo ohun tó ti kú nínú ayé mi gẹ́gẹ́ bí ire ni ìwọ Ọlọ́run jí pátápátá ní ọ̀tun. Ó sọ́dọ̀ ohun tó fọhùn àlàyé. Èmi táyé mi mi mọ̀ rẹ o, tọ́ ìwọ Ọlọ́run kò jẹ́ kí n wó. Mò ń jó, mò ń yọ̀, mò ń gbórúkọ rẹ ga. Ó ṣé bàbá o, Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó, ọyọ̀ ẹjọ́ fún bàbá. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa. Arúgbó ọjọ́, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ rárá rárá. Ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ láyé lọ́run. Ìwọ lèmi ń gbéga torí tìrẹ níṣe o. Ìwọ lèmi fọpẹ́ èyí fún ọ. Àtọ́bí jùlọ. C'est toi qui es Dieu. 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 Du commencement et la fin. C'est toi qui es Dieu. Le commencement et la fin. Alléluia. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Dieu, C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Le commencement et la fin. C'est toi qui es Dieu. Le commencement et la fin. C'est toi qui es Dieu qui bénit, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui élève, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui délivre, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui brise tous les liens, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu qui fait des merveilles dans la vie de tes enfants. C'est toi qui es Dieu, du commencement de la fin. Alléluia. C'est toi qui es Dieu. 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 Du commencement de la fin. Alléluia. C'est toi qui es Dieu. Du commencement de la fin. Ìwọ lolúwa, Olúwa, ìwọ lolúwa. Ìwọ lọ́lọ́run tó ń gbani lágbàtàn, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó súre fún mi, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ṣe ní lógo ayérayé, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ń já ìdè ègún gbogbo, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó fi májẹ̀mú bá májẹ̀mú ègún ẹ̀jẹ̀ jẹ́ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run agbanilágbàtàn o láìkú síbi kankan, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ní gbogbo ìyìn, hallelujah. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin, mo gbé ọ ga. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ni mo nídìí, Ọlọ́run. Mo yìn ọ́ ṣùgbọ́n kò tó o. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, èyí tí mo fi lè mọ yìn ọ́ ju bó ṣe yìn ọ́, tí mo fi lè mọ gbéra ju bó ṣe ń gbórúkọ rẹ ga. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ ni mo béèrè fún. Èyí tó rí pé kí ni àní iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi, àní kò tí ì mọ jò tó o. Àní mo nídìí iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi, àní láti mọ jò ju bó ṣe jò lọ, àní láti mọ lágbára ju bó ṣe lágbára lọ. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi, ẹ̀yà tó iná ẹ̀mí àtagbára sínú ayé mi, èyí táyé tó fi lè gbà mí láti mọ yọjú bó ṣe yan lọ, èyí táyé tó fi lè gbà mí láti mọ gbà bó ṣe gbé lọ, èyí táyé tó fi lè gbà mí láti mọ kọ́ ní ògo ìṣọ́ bó ṣe kọ́ lọ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún o. Olúwa, tún wọn dá sínú ayé mi sẹ́. Ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn yòówù tí mo ti lò kọjá lọ, àìjú ti Paul àpọ́sítélì, Olúwa, tún iná ẹ̀mí àtagbára sínú ayé mi. Olúwa, tún iná ẹ̀mí àtagbára sínú ayé mi. Ẹ̀yà tún iná ẹ̀mí mímọ́ àtagbára, iná ẹ̀mí àtagbára, Olúwa, tún wọn dá sínú ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ní àwọn àkókò yìí, kò sí àdúrà kan tá a fẹ́ gbà pé kí ni ká yin Ọlọ́run lógo, ká gbọ́rọ̀ Ọlọ́run.
Ká sì béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́. Tó lẹ́yìn rẹ̀, bóyá ẹ̀kan péré, ká béèrè fún ìre Ọlọ́run yòókù. Ògo àti ní fún Ọlọ́run. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, fi ìtara gbàdúrà. Gbọ́, tó bá ti ní agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ń jò dà sí láì sinmi àtàrẹ, láti lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, láti lè mọ̀ pọ̀ ní ìmọ̀, láti mọ̀ pọ̀ ní, láti lè mọ̀ yin Ọlọ́run lógo, o ti borí gbogbo tí ń jẹ́ ogun, o ti borí gbogbo tí ń jẹ́ ìṣòro. Wo ògo rẹ yẹn yóò mọ̀ búyọ̀ wúrùm. Bàbá làkùn bàbá iná tó bá dẹ̀wọ̀n kó sọ pé òun fẹ́ dáwọ́ bò ajóná teruteru ni. Tí o ti gbọ́ pé ẹnìkan ti fọwọ́ mórùn rí? Bí o ṣe sẹ́ni kankan tó lè fọwọ́ mórùn yẹn, bẹ́ẹ̀ ni kò sẹ́ni kankan tó lè fọwọ́ mọ́ ògo rẹ. Gẹ́gẹ́ bí kò sí sẹ́ni kankan tó lè dá ọjọ́ dúró wípé kọjọ́ mọ̀ yọ, bẹ́ẹ̀ ni kò ní sẹ́ni kankan tó lè dá ọ dúró láti ṣe rere, láti rógùn, láti ṣe rere ayé. So jẹ́ kí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́ mọ jù báyìí láti lè mọ yin Ọlọ́run, láti mọ gbọ́ lọ́wọ́ ara yòókù yẹn. Nǹkan kékeré ni àkàrọ̀ létí ní gbogbo àwọn ọ̀dà tàgbà. Ohun gbọ́kọ́ tó ṣe pàtàkì láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti mọ yìn. Lẹ́yìn rẹ̀, ká mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Kí sì ní ìfẹ́ rẹ̀? Ìtókù gbogbo òfin rẹ̀ já, òun náà ni pé fi gbogbo ọkàn àti gbogbo àyà rẹ̀ fi Olúwa Ọlọ́run rẹ̀. Èkejì ni pé fẹ́ ọmọ ẹnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Tó bá ti ṣe lè gbogbo òfin yẹn, ó ti kọjá tán. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò jò tó, jíjó rẹ̀ kò lágbára tó. Tó iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá sùn ayé mi ní àmọye ìlọ́po. Ìjọ yẹn pé kíni ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí, èmi ó tún lè pọ̀ sí i, ìtumọ̀ tayọ sí nínú yíyàn, nínú gbígbé ọ̀gá nígbà fọ́ pàtó forúkọ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, àní iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò jò tó o. Bàbá, àníwá tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́. Àní jíjò tí jò ní ayé mi ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ní àmọye lọ́pọ̀ pátápátá, àní lọ́pọ̀lọpọ̀, àní ju ti Dáfídì lọ, àní ju ti Solomon lọ, àní ju ti Èlíjà àti sábà pé àpòsí lọ. Olúwa, ju ti gbà ní olójó Pentecost lọ. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi láti mọ̀ jùlọ wọlé ọ̀yá nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí rẹ̀. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àkí bẹ̀rẹ̀ sí tayọ, àkí bẹ̀rẹ̀ sí lẹ́gẹ̀ẹ́sà, àní láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ fọpá àtòkò fọpá, láti mọ fi tóbi rẹ̀ hàn nígbà gbogbo, àní láti mọ ní ẹ̀rí tó ká tó lóko jù láti nígbà kọ́ orin ògo, orin yìí, ọpẹ́ sí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà, níbi gbogbo yóò kó kiri. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára mi, èyí nẹ́ẹ̀mí àtàgbára yà fún ọ̀dà fún ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Wọ́n béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ìjẹ́ pé kò síbi tí màá dé láyé, kò síbi tó dé láyé táyé ò ní gbọ́ láti lè mọ ìyìn Ọlọ́run. Àwọn kan bẹ, wọ́n ní ẹ̀bùn láti lè mọ ìyìn Ọlọ́run lógo, ṣùgbọ́n gbogbo tí wọ́n bá dé, àyè kì í lè gbà wọ́n láti yin Ọlọ́run. Sọmọ kí nìdí? Nítorí pé agbára àti lè yin Ọlọ́run yẹn kò sí nínú ayé wọn. Ó fẹ́mi àti ẹ, kò yẹ ká débì kan kọ́ wa mọ̀ sẹ́yìn fún wa láti yin Ọlọ́run lógo. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò tí jò tó. Ètí ń jò yẹn ó kéré lọ́pọ̀lọpọ̀. Tó iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ní àmọye lọ́pọ̀. Èyí jẹ́ pé gbogbo bí kìí ó kó òkèèrè láyé, àyè ó lè mọ gbà mí láti mọ yàn, láti mọ gbòòrò, láti mọ fún àti fún ògo rẹ láì mú ní àti ìdíwọ́ kọ̀ọ̀kan dání. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní agbára àti náà ìmọ̀ inú ayé mi, àní kò jò tó o, àní jò tí jò yẹ ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Ó yá, tún wọn dá ní àmọye lọ́pọ̀ èyí tí kò ṣe lóyún tí ò ṣe kà, àní tí gbogbo àwọn ayé ní òkú tí mo ti lò wá kọ́ pátápátá láti bàtà tí ó ta ibi tó jẹ́ yóò tó ní. Bàbá, àìtún náà ìmọ̀ àtàgbára tó ayé mi, ìyá tún náà ìmọ̀ àtàgbára tó ayé, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo tó ayé mi, àyè kó mọ gbà mí láti lè mọ yàn ibi yóò kó òkèèrè dé láyé, àyè kó mọ gbà mí láti mọ gbórúkọ rẹ ga, àyè láti mọ sọ nípa tóbi rẹ, àyè láti mọ polongo tóbi rẹ. Bàbá, àtún náà mi mímọ́ àtàgbára tó ayé mi sẹ, ìdá mi mímọ́ àtàgbára, òyà tún wọn dá sún ayé mi. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi yóò kó òkèèrè dé àgbáyé, àyíká yẹ kó mọ gbà láti mọ yàn, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ sọ nípa tóbi rẹ, àyè láti mọ orí orí tóbi, láti mọ kọrin ògo, orin yìí, orin ọpẹ́ sí Ọlọ́run alààyè. Bàbá, tún náà mímọ́ àtàgbára tó ayé mi, ní mímọ́ àtàgbára tó ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ń káwọ́ méjèèjì sókè, fi ìtara béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó ṣe pàtàkì. Mọ́ ń gbàgbé o, àwọn ọmọ ẹ̀yìn lọ́jọ́ kìíní àná, wọ́n ń gọ káàkiri ni. Tí ẹ mọ̀ Pétérù tó nígboyà, bó ti nígboyà tó, nígbà tí Jésù tí ọwọ́ bá tí wọ́n mú Jésù tán, ó ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí gọ káàkiri pẹ̀lú bó ṣe nígboyà tó. Ṣùgbọ́n kété tí wọ́n gba iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run lórí òkè Pentikọ́tì nínú yàrá òkè, wọ́n fa wọ́n jáde ní ọwọ́ akọ ẹni tí ó fọwọ́ kà, abẹni tí ó dà wọ́n dúró, abẹni tí ó dì wọ́n lọ́wọ́, tí ó dì wọ́n lọ́nà. So tó bá ti lè tí iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run bá ti jò nínú ayé rẹ̀, Wo kò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan fọmọ. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò jò tó. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi láti mọ jù pẹ̀lú agbára tó ga tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ju gbogbo àwọn ọdún òkú tí mo ti lò kọjá tó fi dọjọ́ ti tòní. Olúwa, ìdíwọ́ ìdènà àtakò kankan àní kò gbọdọ̀ ṣe fún mi láti mọ yìnyín, láti mọ ìgbéga ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ inú ayé mi, Olúwa, kò jò tó o, àní kò sí jò tó o. Bàbá yìí mo sì kéèyàn tó iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àìtó iná ẹ̀mí àtagbára sínú ayé mi ní àmọye lọ́pọ̀ pátápátá. Àyíká bá sí lẹ́yìn gbàtà tí lóyún tó lọ́yọ̀ tó ní Olúwa, àyíká bá kó lọ́pọ̀ àní kó wá tó mọ̀ jòjú bẹ́ẹ̀ lọ́sẹ̀, ẹ̀yà kó wá tó mọ̀ jòjú bẹ́ẹ̀ lọ́sẹ̀, ẹ̀yà tó iná ẹ̀mí àtagbára kó mọ̀ jò ní àmọye ọ̀pọ̀lọpọ̀ ju gbogbo àwọn ọdún tí ẹ̀sìn tó jẹ́ tó wá lọ ní orúkọ Jésù Kristi. Àní ìdíwọ́ ìdènà àtakò kankan àní kò gbọ́dọ̀ ṣe fún mi nígbà kọ̀ọ̀kan láti lè mọ yìnyín ọ, láti mọ gbòòrò, láti mọ wájú mọ níbikíbi owó tí wọ́n bá wà ní orúkọ Jésù Kristi. Àní láti mọ sọ nípa ìtẹ́lẹ̀ àtàgbẹ́rẹ́ àní kò bẹ̀rẹ̀ sí ìdíwọ́ àbìdẹ̀rẹ̀ kankan. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ mo fi àtúnwọ̀n dá sọ ayé mi, nẹ́ẹ̀mí àtàgbẹ́rẹ́ àtúnwọ̀n dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayẹrẹ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́rẹ́ dá sínú ayé mi nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ń bọ̀ sọ́bi di àpáta ìdìgbòlù ìlú àti àjòlò nínú rẹ. Ó èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ láti mọ béèrè fún láìsí mẹ́ta rẹ̀. Ìdí ni wípé kí ni láìsí iná ẹ̀mí mímọ́ àtagbára Ọlọ́run nínú ayé rẹ tí ń jò pẹ̀lú àṣẹ láti di àpáta ìdìgbòlù iná àtàjòlò nínú rẹ, kò sí ni àwọn ibì kan bẹ tó dé tí ogun wa yóò di ọ lọ́wọ́ láti lè yin Ọlọ́run lógo. Àwọn ẹ̀tọ́ rẹ kan wà tí wọ́n mọ̀ gbẹ́sẹ̀ lé tí kò sí kan tó lè ṣe. Ó rí Dáfídì ni ó lọ gba ìlú kan là kó lọ́wọ́ ogun tó kó wọn lẹ́rú, ó padà dé, wọ́n ti kó òun gangan nílé lẹ́rú. Ó ké Ọlọ́run, kí ni tí ń ṣẹlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bó ní ṣé kí n lé wọn? Ọlọ́run lé wọn. Ṣé ìgbà wo ni ó bá wọn? Ṣé ìgbà wo ni ó gbà padà? Kí ló fà tí Dáfídì fi lé wọn tó fi lọ, tó fi rí wọn bá tán? Nítorí pé kí ni ó sọ fọlọ́ Ọlọ́run wa kún fún agbára, Ọlọ́run kún fún ẹ̀mí mímọ́ láti lè gbà padà, láti lè lé bá number one, láti lè bá wọn, láti lè kọlù wọn àti láti lè gbà padà. Yẹn pé tí ó bá sí agbára àti Ọlọ́run lọ́nà tẹ́ pé Dáfídì náà bá gbéra fún lọ́kàn lọ́ba láì gba agbára àti lẹ́yìn mọ́ra àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè ni òun náà bá tún kó òun gangan lẹ́rú lọ. So agbára àti lẹ́yìn mọ́ra tó bá wà nínú ayé rẹ̀, wàá di iná àpáta jìgbòlù láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru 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 gbogbo tí ń ṣe ìyọ̀dà àti ìdíwọ́ gbogbo tó bá yọ dédé tó bá ṣe ọ̀nà láti mọ ìgbàdúrà fẹ́mi mọ́ wọlé fọkànbalẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ń nẹ́mi mi má dàgbẹ́rẹ́ àánú ayé mi kò tí tó tó wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po nínú rẹ̀ nípa oore ọ̀fẹ́ àtàlù tó bọ̀ sọ mi di àpáta jìgbòlù ìlú àtàjòlù láti mọ kọlù, láti mọ jóru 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 àní gbogbo kó tó bá kọlù yà kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ là ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá ìyá tó wọn dá sínú ayé mi àmọ́ àìlọ́pọ̀ ju gbogbo àwọn olókùn tí mo ti lọ yà bọ̀. Olúwa, iná mi mi màtàgbẹ́rẹ́ ayé mi àní kò tí jò tó o, àní kò tí jò tó o. Ọ̀yà àìsàn tó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́rẹ́ ayé mi sẹ́ àìní àmọ́ ìlọ́po, àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olókùn tí mo bọ̀ àyíká bá sì wọ ìpàdé ìpàdé tó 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 ní àyíkọ́ pọ̀ ju gbogbo ní orúkọ tuntun náà màtàgbẹ́rẹ́ ayé mi. Ọ̀yà nínú rẹ pẹ̀lú oore ọ̀fẹ́ àtànú ẹ̀tọ́ ga jùlọ, yà kí di àpáta jìgbòlù, yà kí di ní àtàjọ yòrò àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lù, láti mọ tóru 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 èyíkéyìí tó bá kọlù mi àbí òkú nǹkan tètè mi àyíkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan àyíkí sórí ògùn àti inú ògùn bàbá tó nẹ́ẹ̀mí mi màtàgbẹ́rẹ́ àtàyè mi àyè rẹ sọ mí di àpáta jìgbòlù èyí ní àtàjọ lòlù àyè sọ mí di àpáta jìgbòlù èyí ní àtàjọ lòlù rẹ pátá èyí nẹ́ẹ̀mí màtàgbẹ́rẹ́ àti mo bèrè fún ọ̀yà tó wọn náà sọ ní ìdìbò àpàṣẹ ní àmọ́ yẹn lọ́pọ̀ ju gbogbo àwọn oníhun tí mo ti lọ bọ̀ àìtí àgbàdà tó ní sóbi jẹjẹrẹ tó ní sẹ olúwa ní èké wá di àpáta jìgbòlù pátá àìkejì ní àjọ pátá láti mọ kọlù, láti mọ lù, láti mọ jòlù pátá àìní òkú tó bá kọlù àbí kọlù òkú nǹkan ṣe tèmi àìní fún mi àkọ́mọ fọ́ sùn láì ní àṣọ kankan àbá tún lẹ́ẹ̀mẹ́ta padà sọ ayé mi aṣọ mi di àpáta jìgbòlù èyí ní àtàjọ nínú rẹ pátá ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo èmi bẹ̀ ọ́ ni, dákun ìdọ̀bálẹ̀ mi rè, fi ìtara gbàdúrà yìí. Nítorí pé kí ni nígbà tó lọ ń dá ọ, ọ dá ọ togotogo ni, ọ dá ọ tọ́látọ́lá ni, kò dá ọ fún ìyà tí o sì jẹ, kò dá pé kẹ́hìn káwọn kẹ́kẹ́ ọmọ jẹ kábàlẹ̀ àti ọmọ mú ọ lẹ́rù, kò dá pé káwọn kẹ́kẹ́ ọmọ dúnkòkò mọ́ nọ́nọ́nọ́nọ́. Ọgbọ́n tó wí ni ó ní wọ́n yọ sí mi lọ́nà kan, wọ́n sá lọ́nà méje, wọ́n dúnkòkò mọ́ mi lẹ́ẹ̀kan, wọ́n gbọ́n jìnnìjìnnì lẹ́ẹ̀méje. Káwa méjèèjì sókè. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò jó tó. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Kó àmọ̀ jò ní tó bẹ́ẹ̀ tí kò ní ṣe ròyìn. Tún iná ẹ̀mí àtagbára sínú ayé mi, àní kó àmọ̀ jò pẹ̀lú agbára tó kẹ́ tó tóbi yọ, àní tó bẹ́ẹ̀ tí kò ní ṣe ròyìn. Nínú rẹ̀ kó àtúbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìdá tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi. Ìjẹ́ pé kí ni àní agbára àtijọba àti ẹnikẹ́ni orúkọ òwò kó jẹ. Tó bá tún dìde ìyọ̀lá àbí ìnira fún mi, Ọlọ́run nípa ìmọ̀ àti tara rẹ̀, yà kó sì mọ parun gẹ́gẹ́ bí àti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n gbẹ́ kòtò, wọ́n sì jì sínú kòtò yẹn fúnra wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè bàbá. Ó yá tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Bàbá, àrí iná ẹ̀mí mímọ́ àti agbára ayé mi kò tó. Ó yá tún wọn dá àìkú àmọ́ jù pa ní àmọ́ ìlọ́po tó gbogbo agbára tó fi jẹ lọ́rùn àti gbogbo àwọn ológun tí mo ti ń lò bọ̀ lọ. Àìdúró rẹ gbogbo agbára tó fi jẹ nípò rẹ bá ìdájọ́ tó àtòrò rẹ. Ó yá àìkú tó wá jẹ ẹ̀rù ńlá àti jìnjẹ́ lọ pátá. Àìkú tó wá jẹ ẹ̀rù ńlá, àìkú tó wá jẹ jìnjẹ́ lọ pátá. Èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnì gbogbo mi. Àìkú tó wá jẹ ẹ̀rù ńlá àti jìnnì lọ pátá. Èyí tí ń gbé ẹ̀rù àti gbogbo jìnjìn gbogbo ní orúkọ Jésù. Bàbá tó ní ìgbà tàbí àti ayé mi. Àìtó bẹ́ẹ̀ ni àyè kì yóò sí ọ̀run kan àbí ẹnìkan àbí ènìyàn kan àbí agbára kan àìtó sọ̀rọ̀ yọmí lẹ́nu àbí owó owó sí mi. Èyíkéyìí tó bá dánwò àyè amọ̀ṣubú sínú mọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ bí a ti fi díẹ̀ rẹ̀ pé àyè wọ́n gbẹ́ kòtò wọ́n wọ ọ̀fẹ́, àyè wọ́n sì jì sínú ara rẹ̀ fúnra wọn. Òyà ìjẹ́ pé gbogbo wàhálà àti ẹ̀rù tó ń bá jẹ orí ara wọn ni àyè ni wọ́n mọ̀ fi wọ́n fi rò. Olúwa tún ní ìgbà tàbí àti ayé mi sẹ́ yà tún ní ìgbà tàbí àti àmọ́ ìlọ́po nínú rẹ̀ sọ mi di ẹrù náà, àyè sọ mi jìnjìn náà, àyè sọ mi di ẹrù náà, àyè sọ mi jìnjìn náà, àyè sọ mi di ẹrù náà, àyè sọ mi jìnjìn náà pátá, àyè bá ti gbé gbogbo ẹrù àjèjì ní gbogbo mi ìgbà bá tó mi sọ̀rọ̀ yà tún ní ìgbà tàbí àti ayé mi sẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Aago náà ní ilé wa láre. Kò jẹ́ kí n mọ ọwọ́ tá a fẹ́ fi jẹ́. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tó wí ni. Ó ní Ọlọ́run ni onídàájọ́, sorry. Ọlọ́run ni onídàájọ́ òdodo. Ọlọ́run sì bínú sí ènìyàn búburú lójoojúmọ́. Kí ló dé tọ́lọ́run fi bínú sí ènìyàn búburú lójoojúmọ́? Nítorí rẹ, nítorí mi. Yẹ ní pé kí ni? Òun ti dá wa togotogo, wọn ò lẹ́tọ̀ọ́ àti mọ dí mi lọ́wọ́, àti mọ dí ọ lọ́wọ́ láti lè mọ rógo rẹ lò. Òun ti dá mi, ó ti dá ọ láti mọ ṣe rere, láti mọ gbinlẹ̀ nínú ṣíṣe rere, nínú rógo lò. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀ràn, nítorí pé ọgbà Ọlọ́run gbọ́ tó kí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, kò yẹ kí ìdíwọ́ àti ní àkọ́kọ́ wà láti mọ rógo yẹn lò. Fún mi àbí fún ọ, ìyẹn ẹnì kọ̀ọ̀kan wa. Oore tí ò ṣe ṣe nínú tí wọ́n ní nínú ọ̀ràn wa o, nǹkan rere báyìí kì í, nǹkan kì í ṣe yẹn. Níwọ̀n bá tó ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, tí mo ti fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé mi, o ẹ ẹ bóyá ti pè ìmùlẹ̀ wọn yẹn àbí àṣeparí iṣẹ́ wọn yẹn, ègún yẹn, èpè yẹn, o ní kan ṣe pẹ̀lú wọn náà, ò ní kan ṣe pẹ̀lú rẹ̀. Ìdí tí Ọlọ́run fi ṣèdájọ́ tó àti òdodo nìyẹn. Ọlọ́run ti ṣèdájọ́ òdodo lórí ayé rẹ̀, lórí ayé mi, ó ti dá mi, ó ti dá ọ láre. Ohun tó nídìí ni agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yá láti lè gbé ìgbésẹ̀, láti mọ gba ògo rẹ padà, láti mọ orógo yẹn lò, láti mọ ṣe rere. Gbogbo ògo tí wọ́n ní kò lè ṣe dé, wọ́n ní èyí lò nínú ọ̀ràn fún èmi. Kódà wọ́n ta àwọn ọ̀ràn ìṣáájú tó yẹ kí wọ́n lè tún wọ́n rí lò, gbogbo ẹ̀ kó di gbígbà fún èmi. Títí ẹ̀ gan àwọn ọ̀ràn rẹ tó bá mọ̀ pé ò nílò rẹ̀, gbà fún èmi. Títí ẹ̀ gan tó bá wọ̀ gan kó tiẹ̀ gan padà fún èmi kí n mọ̀ bọ́ ló lọ ìjọ tó bá sì náà kọ́ wá béèrè rẹ̀. Ṣùgbọ́n ó kọ́ la ni kọ́ wá béèrè rẹ̀ o, kì í ṣe pé ó lóòjọ́ lọ́wọ́ béèrè lọ́wọ́ mi o. So tí mo bá sì ti lò bẹ́ẹ̀ mọ́ béèrè rẹ̀, ibi tí mo bá lò dé nìkan ni màá yọ̀ǹda fún ọ. So àti mo ti sọ àsọlẹ̀, káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àtàgbà inú ayé mi ò jò tó. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbà inú ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀. Ìtí kò ṣe ròyìn, ìtí kò ṣe ká, ìtí kò ṣe farawé. Bàbá, gbogbo tí ṣe ọkọ mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìyàkọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kò sí mi kankan. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, oore tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi, àṣìṣe ò ṣẹlẹ̀ nínú ìran mi, àti ìgbéga tí ò ṣe nínú ìran mi ní gbogbo ọ̀nà. Àyíkọ́ bẹ̀rẹ̀ sí gbà mí fún gbogbo àwọn nǹkan wọ̀nyí ní gbogbo ọ̀nà, àìnínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tó. Àìní ẹ̀mí àtàgbára inú ayé mi kò jò tó. Yà tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Àìní ẹ̀mí àtàgbára mi yà tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Lórúkọ Jésù Kristi. Ìtòpọ̀ ọ̀rọ̀ jáde pé ìwọ dá mi togotogo. Àìní ìwọ dá mi tọ́látọ́lá ni ìwọ kò dá mi bí àti bó ṣe. Ìwọ sì súre fún mi ká àìkéèké mọ́ bí ṣe kí wọ́n gbìyànjú sí ni. Àìní ìbùkún fún àti wọn nígbà tí wọ́n jáde. Ọ̀yá gbogbo agbára tó fi jọ̀rọ̀ ní orúkọ yà tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi. Àkọ́mọ̀ tó tagbára tagbára àṣẹ ayé mi sẹ́. Àìtún iná ẹ̀mí àtàgbára ayé mi sẹ́. Àkọ́mọ̀ Tó padà jà ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, àìgbó tí ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ṣe ìpínlẹ̀ àkọ́bẹ̀ tí gbọ́ padà kò sí kan, àìtẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo tí wà mí kan, àìgbogbo bí tí ògo mi wà, àìgbó bá kojú bá tẹ̀lé kò sí mi kankan, àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ṣàtúnni olúwa, àìtẹ́ òun náà gbọ́ olómi akójú bá fún òsì òfin bá padà ṣe rẹ̀ nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn àti tó àtìrẹ ọlọ́jà àtìlẹ́yìn rẹ̀. Olúwa, àìgbogbo àwọn ògo ẹ̀kọ́ bẹ̀ tí ló fún mi, olúwa tó ní ẹ̀mẹ́ta bá sọ́yìn mi, àìgbogbo ògo olúwa yà kojú bá fún bá kò sí mi kankan, àìkó sì mọ́jú ló fún nínú àyàtọ̀ lájà mi gbogbo tí ṣe ẹ̀dá àtàlẹ́ tó mi àgbo ẹ̀kọ́ tí bá fún bàtà, àìkó sì mọ́jú ló fún bàtà tó fi bàtà tún lẹ́yìn àtàwọn àtúntò ayé mi. Èyí lẹ́mìí màtà báyìí ni mo béèrè fún o. Ẹ̀yà tún wọn dá tún ẹbí tí wàá bá sọ ẹ̀yà gbogbo kó bẹ́ẹ̀ tí wàá fún mi, àìkó sì mọ́jú ló fún agbára ṣe rẹ̀ nínú àyàtọ̀ àtàlẹ́ mi kó ní gbogbo ọjọ́ ayé mi. Ẹ̀yà tún lẹ́yìn àtàwọn àtúntò ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó wí ni ó ní yóò sì ṣe tí ìwọ bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ, ìbùkún ni fún ọ nílùú, ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọ nígbà tó bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tó bá jáde, ìbùkún ni fún ọ ní gbogbo ìrìn àjò rẹ, ìbùkún ni fún ọ fún gbogbo tó ń bá ṣe, gbogbo tí mo bá dáwọ́lé báyìí yọmọ yọrí sí rere ni, nítorí pé ìbùkún ni fún mi. Ó ní lóko, nílùú, nínú agbọ̀n mi, nínú òwò mi, nínú iṣẹ́ mi, ohunkóhun kóhun kí lè máa ṣe ìbùkún. Ó wá tó sọ ní, ó ní ìbùkún ni fún ọmọ inú rẹ. Ọba tó sọ níbi kan, ó ní kíni, obìnrin rẹ yóò dàbí igi àjàrà rere eléso púpọ̀ láàrin ilé rẹ, àwọn ọmọ rẹ wọ́n dàbí igi olífù yí tẹ́ḿpìlì rẹ ká. Gbogbo ìlérí wọ̀nyí kìí ṣe igi, ẹja, ẹranko ló wà fún, èmi àti ìwọ ló wà fún. Ètò túmọ̀ sí pé ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ti tèmi ni, èyí tó fọ́pọ̀pọ̀ ìbùkún àti gbéga Ọlọ́run alààyè ti tèmi ni lọ́lọ́run wí, kìí ṣe fún ènìyàn. Ní ọjọ́ kìíní àná, àní ó súre, ó ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa gbilẹ̀, ẹ máa ṣe káwọ́ ohun gbogbo. Tọ́ba yọ, tọ́ba ṣàṣeyọ, sáà ti mọ gbàfẹ́ mi fọkànbalẹ̀ sórí. Tí ọba ti búyọ, màá tọ́jú rẹ̀, bisikí àti súwìtì màá máa rà fún ọ, pálípálí gan ni màá rà fún ọ, ó ní tíjẹ kan tó tuntun máa rà mí fún ọ. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná mi má tagbára inú ayé mi ò tó tún nẹ́mi mi má tagbára dá sínú ayé mi ní àmọ́ èyí lọ́pọ̀sẹ̀ yá ìkórè ayọ̀ ìtòfọ̀pọ̀ bùkún ògo láti wá rẹ̀ ìjẹ́ pé gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ ni yọ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ inú ayé mi, pé àní ògo tẹ́nikẹ́ni òrí lòdì nínú mi yọ bẹ̀rẹ̀ sí ló fún mi, orí tẹ́nikẹ́ni òṣèlú yọ bẹ̀rẹ̀ sí fún mi, aṣọ tẹ́nikẹ́ni òṣèlú yọ bẹ̀rẹ̀ sí fún mi. Bàbá, tó ń lẹ́yìn àtàgbàtà kí bẹ̀rẹ̀ sí kọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Àìní àmọye lọ́pọ̀ ọ̀rọ̀ àtún ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́, àìní tútà àti wọ́n yà tún ní ẹ̀mí àtàgbàdà, àìní ẹ̀mí àtàgbàdà mi kò tó yà tún ní ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Olúwa, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ ni àìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi sọ̀rọ̀ ayé mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìsàn àti àkùrẹ́ tó bẹ̀tẹ̀ kò sí láti gbà ètò yẹ pé kìnìún àìníṣẹ́ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ìkórè tó pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti tó bẹ̀tẹ̀ agbára rẹ àìní ọmọ jẹ́ kíkọ́ fún mi, àìní tó bẹ̀tẹ̀ kò sí láti gbà débi wípé kìnìún àìní ògo tẹ́nikẹ́ni òrùlò nínú ọ̀rọ̀ mi, àìní fún èmi ọmọ tí òfin ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àìní orí tẹ́nikẹ́ni òṣìṣẹ́ nínú ọ̀rọ̀ mi, àìní gbogbo ọ̀nà bàbá yọmọ jẹ́ ṣe fún mi, àṣẹ tẹ́nikẹ́ni òṣìṣẹ́ nínú ọ̀rọ̀ mi, àìní gbogbo ọ̀nà jẹ́ ṣe fún nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àìní ìgbéga tí ọ̀ṣẹ́ nínú ọ̀rọ̀ mi, àìní gbogbo ọ̀nà àyọ̀mọ̀ ṣe ìlú ayé tèmi. Bẹ́ẹ̀ ni èmi ọmọ tayọ sáà, àìní èmi tí mo lékè sáà, ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gbà àwọn ènìyàn, àìní wọ́n mọ̀ jàpá nínú rẹ̀, ayé wọn yóò sì mọ̀ yí padà sí wọn láti mọ̀ yí padà mọ̀ orúkọ rẹ̀. Bàbá tó ń nẹ́mi mi má tàgbẹ́dá tó ayé mi sẹ́, àìní àmọye lọ́pọ̀ tí wọ́n bá tó jọ́ lọ́rùn. Ìkórè àìtọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, ìyá kó bẹ̀ sí kó fún mi. Ìkórè àìtọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, ìyá kó bẹ̀ sí kó fún mi. Àìní gbogbo kí mo kórè àìlọ́pọ̀lọpọ̀ ètò pọ̀ bùkún ògo láti àti gbígbà rẹ nínú ayọ̀, àlàáfíà, àtẹ̀mígbà àti tura rẹ àti agbára rẹ, ìyá kó bẹ̀ sí yóò fún mi wáta kí mo jàǹfààní wọn. Àìkó tó àìní àmúyẹ ọ̀pọ̀lọpọ̀, ìyá kó sì mọ jàǹfààní rẹ, ayé wọn kọ́ mọ gbà yípadà rere kọ́ ògo yóò sì mọ jẹ́ tó bàbá tún lẹ́yìn àtàgbàdà sún ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré lágbà, fi ìtara gbà. Ó ní Ọlọ́run ní onídàájọ́ òdodo, Ọlọ́run sì bínú sí àwọn èèyàn búburú. Ọlọ́run súre sínú ayé mi. Tó bá dé sàlẹ̀, ó ní kíni? Ó ní kíyèsí, ó rọbí ẹ̀ṣẹ̀, ó lóyún kà, ó lóyún kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún gbẹ́ kòtò, ó wà kòtò, òun fún àìjí sunu rẹ̀. Nísàlẹ̀ wa ni èmi ò yin Olúwa gẹ́gẹ́ bí òdodo rẹ̀, èmi yóò sì kọrin ìyìn sí orúkọ Olúwa ọ̀gá ògo, nítorí pé kíni? Òun ló ní gbogbo ògo àti ìyìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, nítorí ògo àti ìyìn lógo rẹ nínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní ọ̀tun ju gbogbo àwọn ọjọ́ yòókù lọ. Ọlọ́run, kí ìyìn rẹ Àti orin ọpẹ́ rẹ lẹ́nu mi kó tó lè pọ̀ sí àti wà lọ wípé àní mo jáṣe tó dáṣẹ́gun nínú rẹ, mo rí ìdájọ́ tó àti òdodo gbà lọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn kọ́ra jọ pé àwọn níbi kó tó àmọ́ fọwọ́ ara wọn ṣe wọn kó wọ́n mọ̀ jì sínú òfin táwọn gẹ́gẹ́ gbé fúnra wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ìre, àyè mo béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ, àyè ní àkọ́ọ̀tún àyè tó bàbá súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àyè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, àyè tí gbogbo agbára tó fi jẹ́ èmi ni mọ̀ ṣe bẹ̀rù rẹ, nítorí pé ìwọ ni Olúwa Ọlọ́run onídàájọ́ òdodo, àyè tó ń ṣèdájọ́, àyè tó olùtọ́ àti òdodo, èyí tó ń fi àánú àti ọ̀rọ̀ àti òdodo àwọn tirẹ̀ láàrin, àyè ìwọ ni Ọlọ́run, àyè tó ní ìyìn, tó ní ògo, tó ní ọpẹ́. Ìwọ yèmí ó sì mọ yèmí, yèmí ó sì mọ nígbà gbogbo gbogbo. Olúwa, àyè nínú àánú àti bàbá súre sínú ayé mi, ọ̀yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ọ̀yà àìkébè àtọ́ mọ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àìkébè tó mọ gbilẹ̀ ní ògo bó ṣe lọ, àìkébè tó mọ tàyè ní ògo bó ṣe lọ, àìkébè tó mọ jágbá ní ògo jágbá lọ, àìní ní ṣeré kébè tó mọ ṣeré bó ṣe lọ. Olúwa, ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ láti wá kí mọ rí wọn gbà, àì gbogbo àwọn àìdàwọ̀ ẹni ẹni gbogbo rò ní ọ̀yà àìkébè bẹ̀ sí fọ́ àwọn ṣera wọn, àkúbẹ̀ sí jí sínú ọ̀fìn táwọn gẹ́gẹ́ fúnra wọn sẹ́, àìkébè sí pa òtún lè máa wọn. Bàbá súre sínú ayé mi, àìsọ̀rọ̀ àtàgbà mi, àìkébè ni wọ́n ti kóra jọ pọ̀ níbi nípa tèmi, àìkébè wọ́n ti ń gbégbèsè nípa tèmi, ọ̀yà ikú ọ̀yà kọ́ bẹ̀ sí tún wọn ká nípa ìgbà àti tiwọn, àìní kọ́ bẹ̀ sí tún wọn ká, ìparun kọ́ bẹ̀ sí jọba wọn níbẹ̀. Olúwa súre sínú ayé mi, sọ àti àtàgbà sínú ayé mi sẹ́, òkọ́ àìtọ́ka tó tóbi jọ kọ́ bẹ̀ sí jùlọ fún mi, òrèrè tọ́ka tó kọ́ bẹ̀ sí gbé ṣe fún mi, àṣẹ tọ́ka tó lọ kọ́ bẹ̀ sí gbé fún mi, àìrídàdú kan tó wọ́n ṣe fún mi láti mọ̀ ṣe láti mọ̀ gbòòrò lónìí òrèrè, ọ̀yà láti gbogbo ìrànlọ́wọ́ tọ́ka tó nìkan tó gbòòrò ayé mi nínú láti mọ̀ gbìn, láti mọ̀ gbòòrò, láti mọ̀ fọ́ ní ògo, ọ̀yà kọ́ bẹ̀ sí rí ọba ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, sọ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù.
Agbára rẹ sínú ayé mi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi wà láyé rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀ wá lọ láti mọ darí, láti mọ kọ́ wa, láti mọ tó, láti mọ fẹ́ ṣe wa lọ́dọ̀ bàbá tàjú àti wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run bá bọ́ mẹ́mí mímọ́ mẹ́ta lọ́kan, ìwọ Ọlọ́run ayérayé o, ìjọba ayérayé tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóye, alágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀, ìwọ tó ní gbogbo ògo àti tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ẹ̀fọ́ ìgbẹ́, àní ìwọ la fẹ́ mọ rí jùlọ ànígbàgbọ́ láàrin wa ju tàjẹ́ ọ̀yá tó bọ̀ sọ agbára ìjọba rẹ̀ kalẹ̀, tó bọ̀ sọ àṣẹ rẹ̀ kalẹ̀, wá tó bọ̀ fara rẹ̀ hàn wá, wá tó bọ̀ darapọ̀ mọ́ wa, wá tó bọ̀ yẹra ògo nínú ayé wa, wá tó bọ̀ gbóògùn rẹ̀ ga nínú ayé wa, àní wá tó bọ̀ kọ́ wa, wá tó bọ̀ tó, wá tó bọ̀ darí wa ju bó ṣe ayé wa lọ. Jẹ́ kí ayé ẹnì kọ̀ọ̀kan kó tó bọ̀ gba ìyanu ju bó ṣe gba ìyanu lọ láti bẹ̀rẹ̀ láti tẹ̀mí, wá tó bọ̀ sọ ẹnì kọ̀ọ̀kan àtàwọn àtàwọn àríwísẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà ògo òyìnbó kó tó bọ̀ jẹ́ ìgbésẹ̀ tó náà kọ̀ọ̀kan. Bàbá àti wọ́n wá tó jẹ́ ní orúkọ Jésù Kristi. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwà rẹ, ìṣòro rẹ làwọn afẹ́ mọ rí ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Ẹ̀yà tí gbogbo ọgbọ̀n tó wà fi ẹ̀yà sọ wọn kalẹ̀, ẹ̀yà sọ wọn kalẹ̀ láàrin wa láti mọ kọ́ wa, láti mọ tó àwọn tó wà kọ́ mọ́lẹ̀ kó tó kó tó mọ sùúrù ọ̀tún ayé wa káyọ̀ nìkan tó mọ gba ìyanu ògo ìgbà lọ́tún lójoojúmọ́ ju tàtẹ̀ wá lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, mo sọ wípé ṣé fún dídára rẹ sí mi, fún gbogbo àwọn àṣepẹ́ tó tún ṣe ní ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ tòní àti ẹ̀kọ́ rẹ yìí tó tún mú mi gbọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Fún àṣepé ayọ̀ tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní o, nínú ìyìn, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ o, èmi mọ rírì rẹ o, mo ṣe ń gbé ọ̀gá o, ayérayé bàbá o, ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́ o bàbá, mo fọpẹ́ yìn ògo fún ọ, onídàájọ́ òtítọ́, onídàájọ́ òdodo, àánú ńlá tó ga o, oore ọ̀fẹ́ tó ga o, ló fi dá mi láre o, láì wo tiwa búburú mi o, gbogbo àwọn afinisùn mi o, àwọn ènìyàn búburú o, ó jẹ́ kí wọ́n parun o nípa ìmọ̀ àti agbára wọn. Mo mọ rírì rẹ o ni mo ṣe sọ wípé o ṣé o, èmi ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run bàbá. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ, tí ó tún tẹ̀síwájú láti máa ṣe bẹbẹ nípasẹ̀ èyí yìí ní orúkọ ti Jésù Kristi. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, Ọlọ́run tó mọ̀ fi àánú àti ọ̀fẹ́ rẹ̀ dára rere tó lógo tó ta jùlọ nínú ayé wa. Eré ayọ̀ yóò sì mọ kún ẹni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi, ó ti dé tán. Mọ́ gbàgbé láti mọ kíyèsára, láti mọ ṣọ́ra gidi gan, láti mọ gbé nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run, láti mọ béèrè fún àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run rẹ̀, láti mọ béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun, láti lè mọ jẹ́ pípé àti mọ́ níwájú Ọlọ́run, láti mọ béèrè fún oore ọ̀fẹ́ àti àánú, nítorí pé kí ni, nípasẹ̀ eléyìí nìkan láti lè fi ìjọba ọ̀run ṣe èrè jẹ. Wo, má jẹ́ kí àwọn ẹni ayé àbí ohun ayé kan kó ráyè wọlé sí ọ lára. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán o. Bí Ọlọ́run ṣe ń bùkún ọ tí ń gbé ọ ga, wo, má jẹ́ kó ra ó níyè láti lè mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run, òun nìkan náà sì tún ni Ọlọ́run tó yẹ, tó tọ́ sí láti mọ yìn, láti mọ gbéga, láti mọ gbọ́ tiẹ̀, àti láti mọ rìn nínú ìlànà àti ìfẹ́ rẹ̀. Má jẹ́ kí àwọn yóò fi fàájì ayé yìí, adùn ayé yìí, búrẹ́dì pé ìkíni títí ayé yìí, tó mọ̀ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, tó mọ̀ sọ pé tílé bàbá rẹ̀ gùn ọ, wo, má fàyè gba kílé tí bàbá rẹ̀ gùn ọ o, ìtorí tìjọba ọ̀run. Torí àwọn títa ayé tí wọ́n ń kí ọ ní kí ọ pé kórìíra ó lè wú kí ilé tí bàbá rẹ̀ ó gùn ọ yẹn, kì í ṣe nítorí nǹkan méjì o, láti fi dá ègún padà sínú ayé rẹ, láti fi mú ọ kúrò lójú ọ̀tọ̀ láti lè ṣèjọba ọ̀run ni o. Ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, agbára àti okun tẹ́nì kọ̀ọ̀kan wa nínú ìtìjọba ọ̀run òfin ní bọ́sọ̀ mọ́ wa, tó máa yé ìkan òfin ní pàtàkì láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo láì mú ìnira kankan dání. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá a wà níbí àti gbogbo àti wọn bó wa tí wọ́n wà, á panupọ̀, á dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere tó ń ṣe, tó tún ṣe, tó tún máa ṣe nígbà gbogbo, a sọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, títí ayé la máa yìn ọ́, la máa gbé ọ ga, la máa fọpẹ́ fún ọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Bí a ṣe yìn ín tán pẹ̀lú àtúntò pẹ̀lú ìgbàgbọ́ tó ga ni, ẹ̀rí tó ga tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àánú àti oore ọ̀fẹ́ àti oore tó ga tó jùlọ, ó yá, ó ṣàṣepẹ́ tó ga nínú ayé wa. Látàkókò yìí lọ, àníṣe nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, a dẹni tó tayọ jùlọ. Gẹ́gẹ́ bí Jábèsì jẹ́ ẹni tó tayọ jùlọ nínú ìran rẹ̀, ìtí kò sẹ́ni tó tó ṣáájú àti lẹ́yìn rẹ̀, àní àwa náà látàkókò lọ nínú ìran wa, nínú ògo, nínú ṣíṣe rere, àní nínú ṣàṣeyọrí àwọn tó ga tó jùlọ, nínú gbígbà ìgbéga ọ̀tun tuntun, kò ní sẹ́ni tó tó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Gbogbo ògo àti yóò sì máa jẹ́ tọ́run títí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún Olúwa lókè ọ̀run.
Amen. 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 Amen.